Lélẹ̀ ní abẹ́ mu òwúrọ̀.
Àbúrò mi ni mo bá gbé wá.
Ẹmu yìí kan lára àbí òye ṣàkí ló sọ pé mo wí.
It is only at Ewenje's place you can see a very good palm wine.
Òótọ́ ló máa sọ torí.
Thank you.
Ẹmu yìí kan bí.
Tí n ṣe kékeré.
Màá bù lọlé. Màá fi máa lọ tọ́ ẹnu wò ó lé. Ẹ̀hẹ́n, ewé jẹ́ ẹ má jà fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ewé jẹ́ ìró ìṣà. Is this how we fold our hands and be looking this boy called Peter lórúkọ ẹ̀ náà ẹ bá mi pè é Pétérù àbí kí ló pera ẹ̀ gan nínú ìlú yìí?
Bẹ́ẹ̀ni.
Bring another foreign god into our own father's land. Ah, ewé jẹ́ ó sì wọ́n á bí òun fẹ̀yìntì.
That can never happen.
Yes.
Though you have been preaching and converting our young young boys and young young girls to follow their foreign gods.
Yes.
Mi ò lè gbà.
A lè gbà rárá ewé jẹ́.
Over my dead body.
Yes.
It will never happen. Yes. While I'm still alive in this land, ah, kò lè ṣẹlẹ̀. Màá jẹ́ kó mọ̀ kó bẹ́ẹ̀.
Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Agbára wà.
Ah, that boy needs to be dealt with. Ah, ó ti gbùdú kọjá ewé ẹ̀.
That boy is trespassing.
Ah,
He's passing his boundary.
Ó ń kọjá àyè ẹ̀ gidi.
I will deal with him.
Ah,
Ah, ẹ mọ̀ bá mi ṣàlàyé fún mi jẹ́.
Ẹ tẹ̀ ṣé kò gbowó jẹ́ rí?
Sẹ́rù rẹ̀ ò tiẹ̀ gbà. Ó dáa pé kò rí mi.
Àbí àbọ̀ ọmọ ìfẹ́ jẹ́ kí n lòun lóògùn ni.
Ẹ tiẹ̀ Ìbá tirẹ̀ jẹ́ tó yẹ pé.
Kò tẹ̀ mọ́ kankan rárá.
Eré wo lajá ń bẹ́kùn ṣe?
Ẹ mọ̀ wọ̀nyí.
Àbí wọ́n dín dòdò lórí ẹ̀?
Ọmọ ní. Ta ló lóhùn yẹn kẹ́nẹ́?
Who is the God sef? Mo fẹ́ mọ ọlọ́run táwọn gàràgàrà yẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà ni wọ́n ń pèsè lẹ́sẹ̀ nǹkan.
Arákùnrin, arákùnrin.
Bobby. Yes. Who is your daddy from here? What and what is good about your religion sef?
Who are you? What are you up to? What are you telling our people about your God? Or do you want me to invoke the gods of our fathers on you? Àbí ibo ló ti rí kinní náà? Ó sì mójú
Ó tiẹ̀ jù báyìí lọ.
Tí bá mọ̀dì
Ó bá bù ọ́ lóhùn báyìí.
Ẹ̀rọ mọ̀ bọ̀.
Wọn ò ní rántí orúkọ ẹ mọ́.
My name is Peter, and I am here to preach the word of God to you.
Kí ni ń wí ní?
I want to tell you about the Almighty.
Ó tún lẹ́nu àti sọ̀rọ̀.
Tell you about your God.
Ó káre.
The Bible says in John 3:16, "For God so loved the world, and he gave his only begotten Son, and whosoever believeth in him shall not perish,
Inú mà lórí lóògùn.
Tí pọ̀pọ̀
but have everlasting life."
Níwájú ta ni?
Àbọ̀ ẹ lórí tó bò ká.
Who is your God? Ká ló lóhùn rẹ? Ó mọ̀ tó pọ̀. Ta ló lóhùn rẹ gan-an níwájú òòṣà igbó? Ẹ̀rọ mọ̀ bọ̀.
Ó gbọ́ rí.
Ó tún wòkè.
Ó mà tún mìíràn. Ìwé jẹ́ inú máa bí mi.
My God is the Almighty God and is the maker of the heaven and the earth.
Keep up. Gbẹ́nu rẹ dákẹ́.
Níwájú ta ni?
Níwájú ta ni? You have provoked God and I'm going to invoke the òrìṣà igbó right now and he will deal with you mercilessly.
Yes. Ó dà pé má èyí ni wàá mọ̀ pé agbára ju agbára lọ. Wo.
Òrìṣà igbó! Ah, alákọ̀ọ́kọ́ rẹ̀ rèé o. Òrìṣà igbó! Ó dé lẹ́ẹ̀kejì.
Wo. Á fojú ẹ̀ ráre lé.
Òrìṣà igbó! Bẹ́ẹ̀ni, káre,
Bẹ́ẹ̀ni, káre. Obìnrin mẹ́ta. Òrìṣà igbó fúnra rẹ̀. Òrìṣà àwọn bàbá wa bàbá ńlá wa. Káre. Òlera.
Káàbọ̀. Bẹ́ẹ̀ni. Ó yá. Ìfẹ́ mọ ẹni tọ́lọ́run rẹ jẹ́.
Ó yá.
Ó yá.
Now today, I will tell you who my God is.
Níwájú àwọn ta ni?
My God is the Almighty God.
Òrìṣà igbó bá yanjú rẹ̀ tán.
He is the maker of the heaven and the earth.
Òrìṣà igbó rẹ̀ wò ó.
Òun ni ọba àwọn ọba. Olúwa àwọn olóhùn. Ọkùnrin ogun. The King of
Adé wò ó máa lè gbá lóhùn.
The Lord of Lords.
Ẹ máa mú bàtẹ́ wá.
Omnipotent God. Omniscient God.
Ẹgbẹ́ àwọn
My God is the God of hosts. My God is the God of hosts. Òun ló ń pa ìdọ̀bálẹ̀ ọba. The King of Kings. The Lord of Lords. Olúwa àwọn olóhùn.
Kí ló ṣe yín? Òrìṣà igbó.
Thank you, Jesus. Thank you, Jesus.
Òrìṣà igbó pé.
Thank you, Jesus. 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 Now you see that my God is bigger than your God.
Ẹ jọ àgbo ìwé.
Are you not ready to give your life to Christ? Ṣé ẹ ti ṣe tá àti fàyè fún Jésù?
Ẹ jọ tára wa.
A ti ṣe tán.